Dédé ìwòyí, gbogbo èèyàn mi pátápátá ní ilẹ̀ Nàìjíríà, mo kí pátápátá. Látinú ìjọ Cathedral of St. James Ìdíàpẹ́, Àgọ́ Òkò, Abẹ́òkúta la ti ń sọ̀rọ̀, Ogun Province, Ẹ̀gbá Diocese. Orúkọ wa ní Benjamin Olùsànyà Ọmọládé, the Cathedral Provost. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, bá a ṣe lọ nú ọ̀rọ̀ rẹ, máa bá wa lọ. Oore ọ̀fẹ́ rẹ jọ̀ọ́ máa bá wa gbé. Olúwa, má fèbè pa wá. Jàrá àánú gbà. Nàìjíríà má jò ó dàrú. Gbogbo etí tó gbọ́ mi, ilé yín ò ní dàrú, ọkàn yín á balẹ̀. Jésù Olúwa wa, àmín. Mo kí yín lọ́pọ̀lọpọ̀, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ kú àsìkò tí a wà yìí. Gbogbo tó jẹ́ òkè ìṣòro yín ló di pẹ̀tẹ́lẹ̀. Ebi ò ní pa yín. Ẹni tí ò kọ́lé á kọ́lé, ẹni tí ò tí ì ralẹ̀ á ralẹ̀. Gbogbo àwọn tó fẹ́ gba visa lọ sílùú òyìnbó, Olúwa bá wọn ṣe. Ohun tí mo fẹ́ ká dìmú níbí òun la ó rí ní Psalm 23. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní ohun tí ó dára. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní ohun tí ó dára. Àpèmọ́ra là ń pè tèmi dire. Ẹlòmíì ò ní pe àpèmọ́ra mọ́ àwọn ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ pé ọ̀rọ̀ yìí ó lágbára púpọ̀. Mo fẹ́ rọ̀ yín, ẹ̀yin bàbá àti màmá, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò tó ń gbọ́ mi lásìkò yìí. Àpèmọ́ra là ń pè tèmi dire o. Ó ní Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ọmọ mi kì yóò ṣe aláìní. Ọmọ yín kò yóò ṣe aláìní. Ẹ̀yin pàápàá kì yóò ṣe aláìní ohun tí ó kí ni o, ohun tó dára. Ohun tó dára Olúwa fi lé yín lọ́wọ́. Mo rọ̀ yín, ẹ̀yin ará mi nínú Olúwa, mo bẹ̀ yín. Ní àsìkò tí a wà yìí, ohun tó dára ni kẹ́ ẹ máa pè mọ́ ara yín. Tẹ́ ẹ bá tún ka ẹsẹ̀ kejì, ó ló mú mi dùbúlẹ̀ ní pẹpẹ oko tútù. Ó ló mú mi lọ sí omi dákọ́rọ́rọ́. Ó ló tu ọkàn mi lára. Ó mú mi lọ sínú ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bí mo tilẹ̀ rìn láàárín àfonífojì ikú, èmi kì yóò bẹ̀rù ibìkan, nítorí tí ìwọ wà pẹ̀lú mi. Ọ̀gá rẹ àti ọ̀pá rẹ, wọ́n tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi. Ago mi ṣe kí ni o, ó sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbé ní Olúwa láé àti láéláé. Àmín. Ẹ̀yin ará mi ní Olúwa, ẹ gbọ́ orin Dáfídì yìí, ó ń pàṣẹ ni, ọmọ aláṣẹ ni yín. Ẹ pàṣẹ ohun tẹ́ ẹ bá fẹ́ sínú ayé yín. Ẹ pàṣẹ ohun tẹ́ ẹ bá fẹ́ sún ọmọ yín. Ẹlòmíì ò lè pàṣẹ. Bíbélì ó ní ká pàṣẹ, ó ní ọmọ aláṣẹ ni wá. Kí ló dé ẹ lè pàṣẹ níṣẹ́ yín? Ìgbà mi ẹlòmíì á máa wo rẹ̀ ṣé ó máa kọ́lé ojú ilé ìpọnmọ Jésù. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ pé màá kọ́lé, màá kọ́lé o. Ojú ilé kíkọ́ ìkọ́mọ Jésù, màá kọ́lé dandan. Ẹ pàṣẹ sínú ayé yín, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ńlá ni. Lọ́nà ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀ kéde máa pàṣẹ lé wọn lórí. Ó lólúwa lólùṣọ́ àgùntàn mi, ọmọ ọmọ mi ṣe kí ni o, wọ́n gbúdọ̀ ṣoríire. They must get to greater level, they must get to higher ground. Mo wá rọ̀ yín, gbogbo ohun tẹ́ bá fẹ́ lórí àwọn ọmọ yín, ẹ máa bá Ọlọ́run sọ. Òun lolùṣọ́ àgùntàn yín, ẹ ò ní ṣaláìní. Ohun tó dára Olúwa fi lé e lọ́wọ́. Ohun tẹ́ ẹ fẹ́ á tẹ̀ yín lọ́wọ́. Níbi iṣẹ́ á tẹ̀ yín lọ́wọ́. Nínú ilé á tẹ̀ yín lọ́wọ́. Nínú ẹbí á tẹ̀ yín lọ́wọ́. Ilé yín ò ní dàrú. Bíbélì sọ fún wa pé ó ní Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní ohun tó dára. Dáfídì sọ, ó ní èmi ò gbójú mi sórí òkè wọn ni. Ìrànlọ́wọ́ tí wà, ìrànlọ́wọ́ tí ọ̀dọ̀ Olúwa wá. Ló wá jẹ́ kó mọ̀ pé Olúwa ní kí ni o, olùṣọ́ àgùntàn ẹ̀, òun kí ni o, yóò ṣaláìní ohun tó dára Olúwa fi lé e lọ́wọ́. Mo gbàdúrà fún yín ní orúkọ ti Baba àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àmín. Shalom.